Ṣé ti gbọ́ pé Bádùláyì ní ilé ẹ̀kọ́ tí ń kọ́ níyànjú.
Ṣé ti gbọ́ pé Bádùláyì ní ilé ẹ̀kọ́ tí ń kọ́ níyànjú.
À ń kọ́ni ní ìwà pẹ̀lú ẹ̀sìn, à ń kọ́ni ní ìmọ̀ tó yanjú, tólótóló tí ó ṣe bí ọ̀kìn, níbo ló ti fẹ́ ra aṣọ ara.
Ṣé ti gbọ́ pé Bádùláyì ní ilé ẹ̀kọ́ tí ń kọ́ níyànjú.
Ọba tó ní wá à ń ké pé ó dákun mọ́ bàbá tó ń láì jẹ́ kó bàjẹ́ lórí Adéwùyí, lórí Adéyẹmí kó má bàjẹ́ o, kò sì má bàjẹ́ bó bá dọ̀la.
Ṣé ti gbọ́ pé Bádùláyì ní ilé ẹ̀kọ́ tí ń kọ́ níyànjú.
Kò bàjẹ́ lórí Adéwùyí, lórí Adéyẹmí kó má bàjẹ́, lórí Adéyẹmí kò ní bàjẹ́, kò sì má bàjẹ́ bó bá dọ̀la.
Ṣé ti gbọ́ pé Bádùláyì ní ilé ẹ̀kọ́ tí ń kọ́ níyànjú.
Torí ẹ̀ lásìkò òsín bí Ramadan yìí ṣe jẹ́ ṣáà tí ó gba àwọn ọmọ wa padà sílé, ẹ jẹ́ ká járe kọ́ṣe fún wa, kọ́mọ wa mọ̀ pé á bí bàbá mi ti máa ń sọ̀rọ̀ rèé. Káwọn yẹn wá ní ó ṣe sọ̀rọ̀ báyìí, ó ní bàbá mi bọ́n ṣe máa ń sọ̀rọ̀ ní á máa ń dàlà ọ̀rọ̀ tó sọ yìí. Kọ́mọ wa rìn nìkan, káwọn èèyàn wá kí pé á ìrìn tó rìn yìí da, ìṣesí tó ṣe ń bí da, ìwà tó wù ń bí da, pé àbí bàbá mi ti máa ń wù nù, bí ìyá mi ti máa ń wù nù. Alákọ̀ọ́kọ́ ni ẹ̀ bí Ramadan ti dá wa padà sílé yìí, tí ó já sí wípé ní àwọn ọmọ wa lọ́pọ̀lọpọ̀ ọgbà àwọn ò mọ wà pẹ̀lú wa lé, ká lè jẹ́ kí gbogbo nǹkan wúlò nígbà tí Ramadan náà ti wọ̀ ọ́. Lóòótọ́ àìsàn ló dá wa padà sílé, wàhálà fìtínà ká má kó àìsàn ta ló dá wa padà sílé, àmọ́ Ramadan ti wọ̀ ọ́, Ramadan ti bá wa nulẹ̀, ẹ jẹ́ á lò síbi tó dáa ká jáde kọ́ ṣe fáwọn ọmọ yẹn já kọ̀kọ́ nínú mẹ́ta tí mo fẹ́ sọ. Ẹlẹ́ẹ̀kejì nínú tá a lò tá a fi kún Ramadan lọ́wọ́ tí ó fi já sí wípé ní ìdápadà sínú ilé tá a wà ń bẹ̀ yìí tí Ramadan bá wà ń bẹ̀ yìí ó jẹ́ wúlò, òun ni wípé ní arifuk. Torí Ọlọ́run, gbogbo àwọn òbí, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́wọ́ wa, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó dọ́wọ́ wa. Ká kọ́ àwọn ọmọ wa láàánú, ká kọ́ wọn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Èwo ni gbé gan ìwọ̀nba àsìkò díẹ̀ táwọn ọmọ yín ti lò pẹ̀lú yín lé nísìn, kálukú náà ti mọṣẹ́ táwọn àfáà ń ṣe, kálukú ti mọṣẹ́ táwọn tíṣà ń ṣe.
Wọ́n tẹ̀ fi ń sọ wọ́n ní àwọn tíṣà ń gbìyànjú, àwọn àfáà ń gbìyànjú, wà ó ti fún nípa, ó ti dára mọ́, ó ti wá pariwo.
N tí ó ń ba àwa ilé ẹ̀kọ́ lẹ́rù nísìn tí ìjókòó sílẹ̀ ìbá lọ tán, kọ́lọ̀ ń kó bá wa kó gbogbo àìsàn coronavirus yìí náà lọ, kọ́lọ̀ ń kó bá wa kó lọ. N tó ń bà wá lẹ́rù nísìn ni pé ní gbogbo dáadáa tọ́pọ̀lọpọ̀ ilé ẹ̀kọ́ ti tì bá wọn mọ́ lára, ọ̀pọ̀lọpọ̀ òbí ti sọnù lára ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ wa kó àìsàn àwọn òbí wọn, kòrónà ti lọ, tí kòrónà bá lọ, kọ́lọ̀ tó tètè lọ, ọmọ mi tó bá wọlé yóò àìsàn wá kó àìsàn àti inú ilé wọn yóò kó wá.
Yóò kó wá sílé ẹ̀kọ́. Gbogbo ilé ẹ̀kọ́ nísìn gbọ́dọ̀ tún máa ronú lórí ìyẹn lọ́tọ̀ pé hey, ńbo là á ti bẹ̀rẹ̀ báyìí? Torí òbí mi gan ó jẹ́ kó jókòó pẹ̀lú ọmọ rẹ̀ nínú kíláàsì kan mọ́ ọkọ ní, àbí káàtì ẹ̀ sọ báyìí pé ní ká wá kíláàsì fáwọn òbí náà lọ́tọ̀, yàtọ̀ sí PTA meeting. Ẹ̀ẹ̀kan lọ́dún lòun àkọsí ibẹ̀ yóò sì kí ń ṣe bìkọ́ni lẹ́kọ̀ọ́. Ó jẹ́ kó bí mi gan yìí máa gbẹ̀kọ́, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ilé ẹ̀kọ́ ń kọ́ ma òbí mi ń dànù, òbí mi ń dànù ní ààrẹ lásìkò Ànábì wa Muhammad àti bàbá àtọmọ náà ń gbẹ̀kọ́ wájú ànábì. Ibi tí Umaru ti ń lọ síwájú ànábì tó lọ ń kẹ́kọ̀ọ́, ọmọ rẹ̀ náà wà ń bẹ, Abdullahi ibn Umar, òun náà wà ń bẹ tó òun náà ń kẹ́kọ̀ọ́. Àmọ́ kò rọrùn máa ń sìn kàmú anítò bàbá àtọmọ yẹn máa bọ̀ wá kẹ́kọ̀ọ́ o ní kíláàsì kan náà, kò ṣeé ṣe. Ibi tí mo bá débi ọ̀rọ̀ yìí ni wípé ní arifk ìyí tí ẹ ti ráwọn olùkọ́ wọn, wọ́n kọ́ sùúrù pẹ̀lú wọn, wọ́n rí nǹkan gidi tìbọ̀ wọn lára. Ẹ̀yin tí ẹ ń táwọn ọmọ yìí wá wà pẹ̀lú náà lásìkò yìí tí ò sílé ẹ̀kọ́ mọ́, tí ò sì sílé ìjọsìn mọ́, ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá wọn lò, ẹ má fi kanra, ẹ má fi bá wọn lò.
Ẹ má fi.
Gbé ariwo.
Ẹ má fariwo, ẹ má fi bá wọn. Orí ẹ ò pé ní, orí ẹ dàrú ní, o ò lè gbé kíní yẹn ní, o ò lè ṣe gbá kan ní, o ò lè ṣàwó kan ní. Ibi tí ewu ti dé bá wa lọ́pọ̀lọpọ̀ gbà nìyẹn. Ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká fi bá wọn lò. Anabi wa Muhammad, anabi ni laysa minna ma lam yarham saghirana wala yukrimu kabirana wala ya'rifu li'alimina haqqa. Anabi ni laysa minna.
ليس منا من لم يرحم صغيرنا.
Anabi ní mùsùlùmí ara rẹ̀ ò tí ì pé, kò tí ì wọnú ẹ̀sìn tán.
من لم يرحم صغيرنا.
Ẹni tí ò bá máa ṣàánú àwọn ọmọ kéékèèké. Ó túmọ̀ pé tá a bá tọ́ àwọn ọmọ wa, àá fàánú tọ́ wọn. Ọ̀rọ̀ àánú, ọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, kò ń sọ̀rọ̀ jágbe, kò ń sọ̀rọ̀ lúlù. Ẹlòmíì lásán, ọmọ rẹ̀ fẹ́ bá jẹun lásán, ó ti bẹ̀rẹ̀ sí dáyà gbó nítorí pé ó ṣe mistake kó ń bá jẹun. Ọmọ kan jẹun pẹ̀lú bàbá àbí ìyá lásán, ọmọ lọ bí ẹran, nígbà tí bàbá mẹ́ran tó jẹ díẹ̀ ńbẹ̀ tó filẹ̀, ọmọ náà sì mú.
Wọ́n wò pé ilé ìlú bàbá fi jẹ́ ẹgbẹ́ náà mú.
Òun náà sì mẹ́ran, ó jẹ, òun náà fẹ́ jẹ díẹ̀ ńbẹ̀, ó sì filẹ̀, ó sì gbà lọ́wọ́ pàó. Kò tí ì jẹ́ ọmọ jẹran, kò dá nǹkan kan mọ̀. Òun mẹ́ran wájú àgbà, kò dá nǹkan kan mọ̀ islamically. Bẹ́ẹ̀ sì kò dá nǹkan kan mọ̀. Nǹkan tó ń ṣe lòun náà fẹ́ ṣe. Ó jẹran díẹ̀, ó tàmàlà díẹ̀ bọ̀, àbẹ́bàṣì ló tì bọ́ ní àbẹ́rẹ́sì ló tì bọ́, òun náà fẹ́ jẹran díẹ̀. Bóun náà ti
Bí wọn náà ti jẹ́
àbí ìṣe ọmọdé kó fẹ́ jẹun níbi tí oúnjẹ kọ sẹ́lòmíì. Bàbá ìwọ àti ọmọ àbí ìyá ẹgbẹ́ abọ́lẹ̀ pa ẹ fẹ́ jẹun. Kàkà kó jẹun níbi wájú rẹ̀, ó wá mú síbí rẹ̀ lápèjúwe àbọ́wọ́ rẹ̀, ó lọ tì bọ́ wájú tọ̀dọ̀ tiẹ̀. Kò tí ì nídìí lúlù. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń tọ́ ọmọ aṣàfẹ́kù pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn ọmọ. Ànábì wa Muhammad,
Sallallahu alaihi wasallam.
Ànábì, sàhábà Ànábì ní kuntu gulaman. Ó nígbà tí òun jọmọdé tó ń wá pẹ̀lú Ànábì, ó ní àwọn wá fẹ́ jẹun, òun wá lọ ń bu oúnjẹ níbi tó ń jẹ kọ́sá Ànábì. Òun lọ ń bu oúnjẹ níwájú Ànábì, kàkà kó ń bu níwájú òun lọ ń bu oúnjẹ níwájú Ànábì. Kí ló Ànábì ṣe? Ànábì ò gbà lọ́wọ́. Ànábì ò gbà lọ́wọ́, Ànábì ò sì jágbe mọ́. Ànábì ní ya gulam, Ànábì ní wọ ọmọ kékeré yìí, oúnjẹ lẹ́kọ̀ọ́. Sábìláhà, tó bá fẹ́ jẹun, àkọ́kọ́ ẹ̀kọ́ oúnjẹ ni wípé ní kọ́kọ́ forúkọ Ọlọ́run bẹ̀rẹ̀.
وكل مما يليك.
Wa kul mimma yalik, kó sì máa jẹun níbi tó ń jẹ kọ sí ẹ, má lọ bú oúnjẹ níwájú ẹlòmíì.
وكل بيمينك.
Kó sì máa fọwọ́ ọ̀tún jẹun. Àwọn tá à ń tọ́ ọmọdé ní rífkù dà, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dà níbi tá a ti ń tọ́ àwọn ọmọ. Ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ akérọ̀rùn ni. Njọ́ tó rà nẹ́bì tó gbé ọmọ rẹ̀ mọ́ra, tànàbí wa ń kíìsì ọmọ. Akérọ̀rùn wa ni àá.
أتقبلون صبيانكم؟
Ó ní ẹ̀yin a máa kíìsì àwọn ọmọ kéékèèké. Irú ìwà wo lẹ̀yin ń wù yìí? Ìwà kẹ́ máa kíìsì àwọn ọmọ, kẹ́ máa gbá àwọn ọmọ mọ́ra, kẹ́ máa kíìsì wọn, kẹ́ máa fà wọ́n máyà. Ó láwọn èyí ṣe bẹ́ẹ̀ ń tà wọn o.
لي 10 غلام ما قبلت منهم أحدا.
Ó lé mi bẹ́ẹ̀ ti rí mi, ó sọ fún ànábì bẹ́ẹ̀, ó ní mo lọ́mọ 10 ńlé. Ó ní àwọn ọmọ tí mo ní tán jẹ́ 10 ní mi kíìsì kan rí nínú wa. Kí lànábì ṣe?
فقال النبي صلى الله عليه وسلم: من لا يرحم لا يرحم.
Ànábì sì gbójú kúrò lọ́dọ̀ ẹ̀. Ànábì ní man la yarham la yarham. Ànábì lẹ́ni tí ò bá máa ṣàánú àwọn èèyàn, òun náà ní ràánú Ọlọ́run gbà. Ìwọ tó bá máa kíìsì ọmọ kéékèèké, tó bá máa fà wọ́n mára, ìwọ náà ò ní rí fà mára Ọlọ́run. Torí ẹ̀, lára ń tá a fi tọ́ wọn, àlébù tó wà lára wọn tá a rí kó kù, ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọ́ wọn níbi àlébù yẹn, ká má lo líle. Òbí mi ò lè dúpẹ́ lọ́wọ́ mẹ́ ẹ wá láwọn ọmọ lè ńgbà tí wọ́n jẹ́ tán. Tó má bá ṣe nǹkan tó bá da fún ẹ, dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Thank you, ó ṣe. Oníkọ́mọ ẹ bẹ́ẹ̀ gbé abọ́, oníkó bẹ́ẹ̀ bomi, ó gbábọ́ wá, ó bomi wá, yẹ̀sì wọ́n ló bí lóòótọ́. Àmọ́ kọ́ lẹ́kọ̀ọ́ ipe tí yẹn bá ṣe dáadáa fún yàn, èèyàn máa ń dúpẹ́ lọ́wọ́ onítọ̀hún ní sọ fún pé, "Ah, ó ṣe, ó ṣe ọmọ mi."
Ẹlòmíì kan ní yóò kàn gbà lọ́wọ́ ẹ̀, kò ní lè sọ kankan. Tọmọ nì náà bá rí ẹni tó bá ṣe dáadáa sí njọ́ míì, òun náà kàn gbà dáadáa yẹn lọ́wọ́ ẹ̀ ni, òun náà ò ní dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Òbí mi ò sì lè bẹ ọmọ ẹ̀. Kò ń ṣe kíyàn bẹ́ ẹ pé kíyàn kúnlẹ̀. Ó tẹ ọmọ ẹ mọ́lẹ̀ lápèjúwe nínú ilé lásìkò tá à ń bẹ́ẹ̀ yìí, inú ilé ti kún fọ́fọ́, inú ilé ti kún, ibi tó ti ń gbẹ́sẹ̀ lọ, ọmọ rẹ ò mọ̀ pé ó ń bò sì tẹ́ mọ́lẹ̀. Kó ló lé níbi àpẹ̀lẹ́, má bínú, mi rí ẹsẹ̀ ni. Ntẹ́ lómi fi, ṣé ò rí pé mo ń bọ̀ ni? Ṣé kò ṣé bí tó yẹ kó gbẹ́sẹ̀ sí nìyẹn? Irú àwọn ọmọ yẹn máa ń le. Irú rẹ̀ ó tẹ ọmọ mọ́lẹ̀ ní skul, yóò tẹ akẹgbẹ́ rẹ̀ mọ́lẹ̀ ní skul àbí lè kí àbí ibi iṣẹ́, kò ní kakùn kankan. Èsì tí wọ́n fọ̀ fún lé pé ṣé kò jẹ́ kó gbẹ́sẹ̀, òun náà lòun náà fọ̀ fún ti skul àbí ti lè kí àbí ti ibi iṣẹ́ pé ní a ṣé ò rí pé mo ń bọ̀ ní, ṣé kò yẹ kó gbẹ́sẹ̀ ni? Àmọ́ tó o bá ti kọ pé bó o bá tẹ̀yàn mọ́lẹ̀, torí gbà tèmi náà tẹ̀ ẹ́ mọ́lẹ̀, mo sọ fún ẹ pé má bínú, òun náà ó kọ́ ń jọ́ míì wípé bí yàn bá ti ń tẹ̀yàn mọ́lẹ̀ àbí yàn bá ń ṣe nǹkan tẹ́nìkan ò fẹ́, yàn gbọ́dọ̀ lo pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ẹni.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Giving a child qualitative, functional Western, Islamic, and Arabic education is paramount to every loving and caring parent. At Ibadullah Islamic Schools, we offer qualitative, functional Western, Islamic, and Arabic education for day and boarding students. Admission is available into crèche, kindergarten, nursery 1 to 2, basic 1 to 9, and SSS 1 to 3. Our Madrasa Arabic section, we offer admission into Ibtidai, Idadi, and Thanawi classes for the award of Ibtidaiya, Idadiya, and Thanawiya certificates. We also offer Madrasa Arabic classes on weekend basis for adults every Saturdays and Sundays between 9 a.m. and 2 p.m. With our well-qualified, hardworking and highly experienced teachers, computer room for study, well-equipped laboratory, library, hostel accommodation, and tahfiz class.
والسماء ذات البروج.
Coupled with a well-conducive teaching and learning environment. You can visit us at our headquarters, 133 Alafia Street, Musafejo, Amukoko, Lagos. Our annex, 90 Babatunde Raji Fashola Avenue, Shibiri, Imude, Ojo, Lagos. Telephone 080 80 73 65 00, 080 25 90 39 26, 080 32 95 39 99, or visit our website www.ibadullahischools.com. At Ibadullah, Al-ilmu ya'lu wa la yu'la alayhi. Knowledge is the greatest achievement. Ma'as salam wa ila liqa.
Ibi tá a dé nìyẹn pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ lára tá a fi tọ́ wọn nìyẹn. Gbogbo tó kù lára wọn tá a fẹ́ fi kọ́ wọn nínú ilé lásìkò tá à ń bẹ́ẹ̀ yìí, tá a ríbi jáde lọ léèwé, tá a ríbi jáde lọ mọ́ṣáláṣí, ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká fi fi àwọn ọ̀wà yẹn sí wọn lára. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́, nǹkan bá ṣe tó bá jásí pé kò dáa, ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ tún wọn ṣe. Nǹkan bá ṣe tó bá dáa, ká yìn wọ́n, ká kí wọn. Ìyẹn jẹ́ lẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta, lásìkò tá a máa tọ́ àwọn ọmọ wa nínú ilé tí wọ́n wà yìí pẹ̀lú àlùbáríkà ara Ramadan tọ́lọ́run ní kí ó tún máa bẹ nínú àsìkò yìí tòun ti bá ti wà nínú ilé yìí, a gbọ́dọ̀ ní déédéé pẹ̀lú àwọn ọmọ wa. A gbọ́dọ̀ ní déédéé. Ọ̀pọ̀lọpọ̀ wa àmọ́ báwọn ọmọ wa ti rí nítorí pé àlàsìkò pẹ̀lú wọn. Àmọ́ bá ti rí àsìkò wa àìlò pẹ̀lú wọn, à ń jáde lọ. Àmọ́ ní tó ṣẹlẹ̀ yìí kó wa wá wà nílé pẹ̀lú àlùbáríkà Ramadan tó wọ̀ ọ́, ẹja fi déédéé bá wọn lò, ká fi déédéé bá wọn lò, ká má gbọ́mọ kan lórí ọmọ kan, ká fi déédéé bá wọn lò, ká má yin ọmọ kan ju ọmọ kan lọ. Jọ́tẹ́lẹ̀ bá ṣe dáadáa ká yìn, jọ́tẹ́lẹ̀ kejì náà bá ṣe tiẹ̀ ká yìn, ká má fi kan bú kan. Ẹ ẹ ẹ ẹ rojú ẹ wò kò wò kò ṣé o rí kejì ẹni, àbí kẹ́nìkan ṣe dáadáa kan ká yìn òun, kẹ́nìkejì náà ṣe dáadáa ń bomi ká má yìn, kò sí déédéé nìyẹn. Gbogbo nǹkan yóò máa jẹ́ kọ́ mọ́ máa lé, kò sì ní jẹ́ káwọn ọmọ gba títọ́ pẹ̀lú àlùbáríkà Ramadan tó wà ń ta àti wíwà nílé tí wọ́n wà nílé, kò ní jẹ́ kí wọ́n wúlò. Shahru Ramadan alladhi.
Káwọn wá wà nílé yìí tí Rọmọdánù náà sì tún jàǹfààní kejì tó sì já sí wípé ní inú ilé ni títọ́ tó tóbi jù gẹ́gẹ́ bí ibi tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Tàtí wá láǹfààní Rọmọdánù pẹ̀lú ẹ̀ ká lò ó pẹ̀lú àwọn nǹkan tá a sọ yìí. Gbogbo nǹkan tí yóò bá dáa kárí pa jìnnà sí ká má tì bá àwọn ọmọ wa lára o lásìkò tí wọ́n wà nílé pẹ̀lú wa yìí. Àwọn nǹkan tí ò dáa ẹlòmíì yóò mọ dẹ́rù bọ́ mọ́. Hey, corona o, corona o, corona o, corona o, corona ń bọ̀ o, corona ń bọ̀ o, ha eégún o, gbogbo àwọn gbólóhùn yẹn máa fi àìsàn dẹ́rù bọ́ mọ́, máa fi eégún dẹ́rù bọ́ mọ́, máa fa àwọn orúkọ tó nípọn kan dẹ́rù bọ́ mọ́. Ẹ̀ ń pé tẹ́gùn yẹn tiẹ̀ ló pọ̀ jù nílẹ̀ Yorùbá. Tọ́mọ bá ti ṣe nǹkan kan tá a bá fẹ́ jẹ́ kó dákẹ́ nísìn, eégún bọ̀ o, eégún bọ̀ o.
Yóò ní kọ́ àwọn ọmọ tá ń bí tàbá ní kọ́ ní inú òkùnkùn wọn lè lọ ní òkùnkùn wọn ní ilé kún wọn bẹ́ẹ̀ inú òkùnkùn kọ́lá kó sẹ́nu lé wọn ní lè jẹ́ tó bá ti dẹ́rù bà wọ́n tẹ́lẹ̀.
Òjùjú o, òjùjú o, òjùjú o.
Òjùjú.
Kódà àwọn nǹkan míì gan tí ò jẹ́ kó ọmọ sá fún aáyán lásán àti jẹ́ kó ọmọ dẹ́rù bọ́ ọmọ pé aáyán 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 ń bọ̀, ọmọ náà ó tètè ẹ wá ní kírú ọmọ yẹn lákin tó bá dọjọ́ wájú kò ní lákin. Eléyìí ni níta àkọ́kọ́ rí mú jáde nínú àǹfààní báwẹ̀ ti rí lọ́dún yìí. Ibi tá a ti gbé àǹfààní ìlẹ̀ ni wípé ní báwẹ̀ ti rí lọ́dún yìí, ara àǹfààní tó wà ń bẹ̀ ni pé gbogbo wa padà sínú ilé. Ìpadà tá a wá padà sínú ilé, ó padà síbi títọ́ pìnlẹ̀, torí inú ilé ni títọ́ pìnlẹ̀. La fi sọ fún wa wípé ní àwọn títọ́ tí wọ́n ń bá wa tọ́mọ tó jẹ́ kókó jù, tí wọ́n lè nílapa lára ọmọ, tí wọ́n lè yíwá rẹ̀ padà, tí wọ́n lè yí ìṣesí tí ò dá lára rẹ̀ padà, òun ni mẹ́ta. Èyí tó wá tóbi jù bẹ́ẹ̀ nínú ilé, alákọ̀ọ́kọ́ ni mọ́ṣáláṣí àbí ilé ìjọsìn, ṣọ́ọ̀ṣì. Ẹlẹ́ẹ̀kejì òun ni ilé ẹ̀kọ́. Ẹlẹ́ẹ̀kẹta nínú ilé, inú ilé tí wọ́n wà pẹ̀lú wa ká máa bá àti lò ṣáàrù Ramadan alladhi.
رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
Wal furqan. Tẹ́lẹ̀ bá jẹ́ ti àǹfààní títọ́ ma táàrí mú bọ́lọ̀ tí ní kí Ramadan ọdún yìí kó wá, lára ń tàà tún rí mú tí ó máa jẹ́kọ̀ọ́ fún gbogbo kó wá wa pátápátá, àwọn bó ti jẹ́ ká sin lọ́hùn nígbà tí bàbá rí báyìí, báwo ló ṣe jẹ́ ká sin lọ́hùn nígbà tí bàbá rí báyìí, kí ni ó jẹ́ ká fi sin lọ́hùn jù lásìkò yìí. Àwọn àsìkò kọ̀ọ̀kan a máa ní ìjọsìn tó tún lọ́lá jù lásìkò kan. Lápèjúwe nísìnyí, inú àwẹ̀ là ń bẹ́ ń bẹ́ yìí, àwẹ̀ gbígbà ń bẹ lọ́lá ju kí yẹn gbàwẹ̀ ń bò mí lásán lọ. Ìjọsìn a máa lọ́lá nítorí àsìkò, ìjọsìn a sì máa lọ́lá nítorí ibi tá a ti ṣe tó ń jáyè. Àsìkò tá à ń bẹ́ ń bẹ́ yìí, àsìkò tíjọsìn lọ́lá ká gbàwẹ̀ ń bẹ ni. Bí a bá dé ìlú Maka, bí a bá dé ìlú Madina, ìrun bẹ́ lọ́lá ju àwọn ìrun tó kù lọ nítorí ààyè. Ìgbà míì sì ni ìjọsìn a máa lọ́lá nítorí ẹni tó ṣe, àmọ́ àní lọ́bẹ̀ yẹn. Ibi tá a fẹ́ mú ní àsìkò yìí ni wípé ní àsìkò tá à ń bẹ́ ń bẹ́ yìí, àwọn ìjọsìn kan ń bẹ tó tún lọ́lá tá a gbọ́dọ̀ tún fi kọ́ra wa nítorí básìkò ṣe rí, tá a lè jáde, tá a lè ṣe nǹkan kan tí gbogbo wa wá ń sá kújẹ́kújẹ́, tí gbogbo wa wà nulẹ̀. Kí làwọn ìjọsìn náà? Alákọ̀ọ́kọ́ ń bẹ ní lásìkò tá à ń bẹ́ ń bẹ́ yìí, gbogbo kó wa wá gbọ́dọ̀ tún ìgbàgbọ́ wa ṣe nípa kádàrá. A gbọ́dọ̀ tún gbàgbọ́ wa ṣe nípa kádàrá. Ẹ wo bí gbogbo nǹkan ti rí tí kò wá wa máa ń yan, tá a tiẹ̀ máa lérò pé ẹnìkan ló ń darí ayé, tá a lérò pé nǹkan kan lè ṣẹlẹ̀. Ẹ wá wo bí tọ́lọ́ ń gbà yọ sí wa, ẹ wo bọ́lọ̀ ti yọ sí wa. Ta ló mọ̀ pé irú eléyìí lè ṣẹlẹ̀? Ọdún tó lọ ń gbà tá à ń parí tẹ̀fsíìrì wa, gbogbo kó wa wa la ṣàdúrà fúnra wa ń jọ́ náà lọ́hùn.
Pé kọ́lọ́n jẹ́ àtúnpàdé dáadáa o, ó bá dọdún tó ń bọ̀ o, àtúnpàdé ní bíbá ní láyé wa yìí o, tí gbogbo wa ó jókòó tá a tún gbọ́rọ̀ Ọlọ́run, kọ́lọ́n ṣe bẹ́ẹ̀ fún wa o.
Ọlọ́jà tó pàdé lọ́dún yìí.
Lọ́dún yìí ẹ wo kádàrá Ọlọ́run.
Apàdé náà, àwọn apàdé láàyè yìí, apàdé oníkálukú jókòó nulẹ̀ rẹ̀ tó mọ̀ wò wá.
Kálukú jókòó nílé ẹ̀ tí ó mọ̀ wò wá. Eléyìí yóò jẹ́ kó yé gbogbo kó wa ipe a ní kápá lórí ara wa dípòdípò tá a ní kápá nínú nǹkan tó ń ṣẹlẹ̀ láyé. Al-imanu bil qadar. Kọ́lọ́hún tó ṣe nǹkan ni a máa gbìyànjú kó má ṣẹlẹ̀, kó má ṣẹlẹ̀, kó má ṣẹlẹ̀. Bí nǹkan ní bá ti bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, á dá sọ́wọ́ kádàrá bọ́lọ́hún ti fẹ́. Torí ẹ̀ gbogbo mùsùlùmí tá ń jẹ́ mùsùlùmí ayé lénìí, a gbọ́dọ̀ mọ̀ yí pé kádàrá Ọlọ́run ló dé. Ọlọ́run ló ń pè gbogbo ayé, kò sí lọ́wọ́ ẹnìkan. Mo fẹ́ ṣe bísínẹ́sì báyìí, mo gbọ́dọ̀ rí iye báyìí, mo gbọ́dọ̀ parí ẹ̀kọ́ mi lásìkò báyìí, mo gbọ́dọ̀ ṣe ìgbésẹ̀ báyìí. Kádàrá Ọlọ́run síwájú gbogbo kó wa wa ń tá a fẹ́ ṣe ògbà ṣíṣe. Lọ́yẹ́ lómi ò mọ̀ ń tán pé àmọ́ túmọ̀ tú tábà wọnú tẹ̀fsí ń tán pè ní kádàrá. A ní kápá lórí ẹ̀, kò sí ń tá a lè ṣe lórí ẹ̀. Ọlọ́run ní inna kulla shay'in khalaqnahu biqadarin.
إنا كل شيء خلقناه بقدر.
Àgbà bẹ́ẹ̀, gbogbo nǹkan Ọlọ́run dá pẹ̀lú kádàrá. Àwọn èèyàn kan ní wọ́n kó fáírọ́ọ̀sì síta, àwọn China kan ní, àwọn kìnnì kan ní, àwọn kìnnì kan ní, kádàrá pọ́lọ́run fẹ́ jẹ́ orí bẹ́ẹ̀ náà ni. À ń bọ̀sibọ́sí ìyẹn tí ẹ̀kọ́ ló kàn báyìí, ní tó kàn báyìí ní báyìí ó ti gbádùn. Táyé bá gbádùn tán ló tó kan pé báwo ló ti wá. Táyé bá gbádùn tán, tí coronavirus bá lọlẹ̀, COVID-19 tọ́nà bá bá parẹ́ tán ló tó kan pé báwo ló ṣe dìde ní China. Wuhan tó ti dìde, ṣé ẹyẹ àdán ló tàtàrà rẹ̀ jáde ni, àbáwọn ni wọ́n prepare rẹ̀ ní láàbù wọn ni wọ́n ti sáyé? Ó dìgbà táyé bá gbádùn. Gbogbo nǹkan máa ń rìn pẹ̀lú kádàrá Ọlọ́run. Yálà o, èèyàn ló fà á tó fi ṣẹlẹ̀ ní o, ara kádàrá ni. Yálà o, ó ṣẹlẹ̀ bá àti mọ̀ ní o, ara kádàrá ni.
Alimihirabu ní kẹjá balọ̀, alimihirabu yìí làwọn ń balọ̀. Àjì tuntun tó ń bọ̀ yìí àti umrah. Àjì tuntun tó ń bọ̀ yìí àti umrah. Alimihirabu yìí nẹjá balọ̀.
Ìrọ̀rùn dé gbogbo mùsùlùmí òdodo. Ìpè Ọlọ́run ọba mi níṣẹ́ àjì jẹ́. Tí ẹ bá wá fẹ́ ṣeṣẹ́ àṣepé tá a sì fẹ́ kó já sí ìrọ̀rùn, ẹ máa bọ̀ ní Alimirab Travels and Tours, níbi tí a ti ń fi àdúrà àti ìmísí ṣiṣẹ́ wa. Ilé tó súnmọ́ Kábàlà gbà fáwọn èrò wa. Mọ́tò ọlọ́yẹ ti wà ní sẹpẹ́ fún lílọ bíbọ̀ àwọn èèyàn. Àwọn ò kì í farapamọ́ jẹ àwọn èèyàn níyà o. Ìbẹ̀rù Ọlọ́run ọba làwa fi ń so ohun gbogbo. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ nípa iṣẹ́ ájì ti wà lẹ́sẹpẹ́ láti máa ṣe ìtọ́sọ́nà iṣẹ́ ájì lẹ́sẹẹsẹ. Olú iléeṣẹ́ wa wà ní Ìbádùlá Islamic Schools, 133 Àlàáfíà Street, Musabeju Amukoko, Lẹ́kọ̀ọ́. Ẹ̀ka wa tún wà ní nọ́mbà 90 Babatunde Raji Fasola Avenue, Ìmúdé Ọ̀jọ́, Lagos. Ẹ̀lú ẹ̀lú wa rèé: 08021018869 tàbí 08055875499. Ẹ tún lè pè wá sí 08034222135. Pẹ̀lú Alimirab, àràfà ọdún yìí, ìrọ̀rùn níjọ́.